الرمال.
Ẹ̀yin àlùfáà, bẹ́ẹ̀ yẹn bá ti ń bẹ láàrin yín, kò nídìí kéèyàn dààmú ara ẹ̀.
كرمكم الله.
Bẹ́ẹ̀ bá ti náwó mú àyà kan báyìí, ẹ ti mọ̀ bo ní ọ̀sọ̀ ká.
نعم.
Bọ́bá náwó mú orin kan báyìí, ẹ ti mọ̀ bo ní ojú sí.
حياكم الله.
Ká tó wá fẹ́ bàbá wa àgbà Imam Ògbómọ̀ṣọ́, àwọn ní láàrin wa yìí. Gbogbo nǹkan l'Ògbómọ̀ṣọ́ fẹ́ fi jọ wá lọrin. Bẹ́ẹ̀ bá ní bàbá wa Chief Imam ti wá lọrin, wọ́n fáyìn lẹ́yìn fífáyìn bàbá wa ìmáàmù àgbà fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin lọrin, Dr. Bashir. Bàbá wa ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí lọ́kàn, ìmáàmù ọba ìmáàmù Ògbómọ̀ṣọ́ yìí.
ذنوبي مثل أعداد الرمال.
Ẹ̀yin Ògbómọ̀ṣọ́, ẹ fọkàn balẹ̀, njẹ́ ọba dàlú irú ọlọ́wọ́n yọ kúrò láàrin.
وعمري ناقص كيف احتمالي.
Ẹnjọ́ tí èèyàn bá ti ń bẹ tí ọba ti máa sáré pé ìlú mi, ìlú mi, ìlú mi, kábùkù ọmọ kan lú mi, kẹsìn ọmọ kan lú mi. Ńjọ́ tẹ́ ẹ bá ti rọ́mọ ìlú tí ń bá ń ti ń ṣe yìí wọn tí kò sí lọ́kàn ẹ̀ pé Ọlọ́run májèlú mi ó bàjẹ́, kì í ṣe mùmíní, ìmánì rẹ̀ ò pé. Ebi torí ọmọ ìlú yín ni gbogbo wa fi wá pé sí yìí.
كرمكم الله.
Nítorí open. Open lọ́dọ̀ àfáà mi, bẹ́ẹ̀ mi lọ́mọ ń wà sí àgbáyé ni, bóun lọ́mọ ń wà sí àgbáyé ni, èèyàn ò lè mọ̀. Òun àtàfáà mi ni wọ́n jọ wà nù yàrá nù ilé, wọ́n jọ wà nù yàrá ni. Ọlọ́run tó wá gun open nítẹríba, ọmọ tí ó fi lòyàn gbó túútú, ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀.
كرمكم الله.
Ọ̀rọ̀ rẹ̀ ò ní tara, kò ní jágbe sọ̀rọ̀, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó fi máa tẹ̀lé sọ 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 tó tẹ̀ wá rántí láago 8:30 pé à ilẹ̀ díẹ̀ ti sún open yà pé kọrí ilé ilẹ̀ ti sùn.
بلادك قدمها على كل بلدة.
Ẹ̀yin àfa League of Man and Alphas, mo kí yín púpọ̀. Ìlú tẹ̀yìn bá dé tí ọba ti kàn yín kọ́sọ̀ máìkì ilẹ̀ kọ́ họ ni o.
كرمكم الله.
Ẹ̀yin lè jókòó yìí, Ọlọ́run ò ní fọ́ yín.
آمين.
Ọlọ́run ò ní tú yín ká.
آمين.
Ó kọ Ògbómọ̀ṣọ́ ò sì ní bàjẹ́.
آمين.
Olúwa, ó kọ lọrin mọ́jọ́ bàjẹ́. Èyí tẹ́ ẹni tó kéré èèyàn wọn à ní dìnnà ìgbé kìí sọ ọmọ wa, ọmọ wa ni. Mo wá fẹ́ bí stéètì wo lẹ dé tí wọn ò mú yàn pé wọ́n ká sùn kìnìún máa lérí, wọ́n ká apá máa lọ́wọ́, wọ́n ká Ìlọrin dé. Ọlọ́run ní alọ́ta ọwọ́ búùsì púpọ̀ jù. Ramani ọmọ wa ni, ọmọ Ìlọrin ni. Àmọ́ ìka tó bá ṣẹ̀ ńlọrùmọ gẹ́gẹ́ ó gè é.
بلاد تقدمها على كل بلدة.
Open bó o ti ń ṣe ìní ọmọ ṣe sọ gbọ́dọ̀ tá a fà wá àgbà sọ ajánásí àgbà fún gbogbo Ògbómọ̀ṣọ́ pátá, àfa àgbà. Àwọn kankan ń bẹ lára àfa wa Sheikh Qasim. Ọlọ́run yìí sábà búyàn kẹnu ọ̀dá saka káwá pé kéwú bọ́ọ̀lù wọn ti kọ́ kalẹ̀. Ọlọ́run yìí sábà bùn ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Gbogbo qualities yìí Ọlọ́run á kó sára Sheikh Qasim. Ọwọ́ àjọ ọmọ yín l'Ógbómọ̀ṣọ́. Bọ́lá ti máa ṣe nìyẹn. Afáwà Qasim, ẹ fọkànbalẹ̀. Bàbá Mufti, ẹ fọkànbalẹ̀. Ọlọ́run wá ń ṣe àwọn nǹkan yẹn, ó ráìmù púpọ̀. Ọ̀dọ́ náà lẹ́yìn méjèèjì ẹ lò pẹ́ o.
آمين.
Ẹ̀yin àgbàlagbà wa, ẹ̀sìn ní tì kú.
آمين.
Ẹ̀mí yẹn máa gùn dáadáa.
آمين.
Ẹ lọ fẹ́ràn lu yín. Gbogbo ẹni tó bá fẹ́ kẹ́sìn tó wọ́n sìn kọ́lọ̀ wọ́n gbà lọ fẹ́ràn lu rẹ̀. Ẹgbẹ́ afáàní.
بلادك
Ó ní ìlú rẹ̀.
قدمها.
Anywhere in the world tó o bá wà, ìlú tiẹ̀ ni ọmọ ti ṣáájú báyìí.
على كل بلدة.
Ìlú rẹ̀ ni Ọmọ kan yẹn má lápá ju gbogbo òlú lọ. Kí lọ́kàn pẹ̀lú tí wọ́n ń ṣe lẹ́yìn Amẹ́ríkà, UK? Ó lè lọ bẹ̀ fún visiting, ó lè lọ bẹ̀ péjẹ́mi náà lọ sinmi, àmọ́ máa mọ̀ pé bó ti wù kọ́ pẹ́ ń bẹ̀ tó ìgbádùn tó lè gbá lọ́hùn yẹn, àá tògbómọ̀ṣọ́ yìí yóò ju tibi tó Ọlọ́run lọ.
بلادك قدمها على كل بلدة.
Má dàlú rẹ rú, má bàlú rẹ jẹ́, má sọ̀lú rẹ lóko kókó, má gbókọ̀ lú rẹ sórí ẹ̀rọ ayélujára, má sì bẹ́ẹ̀ bọ́ọ̀bà gbé bẹ́ẹ̀ gbé níyì, gbé níyì. Wọ́n mọ̀ Ògbómọ̀ṣọ́ tó ń bá ń bẹ́ ń bí gbé níyì, àá sì fẹ́ràn ọba ìlú ẹni ni.
أكرمكم الله.
Ah, ọba Ìlọrin, bẹ́ẹ̀ yẹn bá bú ọba Ìlọrin tí ìbá rí tí ń ṣe, ń sì finú sépèlé pé ò ní kú re.
وحب ثلاث واجب بالحقيقة.
Báwa bá kọrin ohun tá à ń bá ń kọ́ tá a bá dákẹ́, àwa la ní nǹkan wa, òun wà sí àgbáyé lọ kọ́ sáyé.
أكرمكم الله.
Èmi sì lọ́ máa kéwú ẹ̀ nílajá náà sí ẹ̀.
وحب ثلاث واجب بالحقيقة.
Fàhùbù thalathin.
فحب ثلاث
Wájibun bil haqiqati.
واجب بالحقيقة.
Open nǹkan mẹ́ta ń bẹ, dandan ni ká fẹ́ràn nǹkan mẹ́tẹ̀ẹ̀ta náà, a gbọ́dọ̀ fẹ́. Gbogbo ẹ̀yin àfáàtẹ̀ bẹ́ẹ̀ jòkó, a gbọ́dọ̀ fẹ́ràn àwọn nǹkan mẹ́ta náà. Wọ́n wá ní kí ni rí?
إذا شئت أن ترجو لنيل المكارم.
Ọ ṣebí ṣe kọ́sí mo ti rí l'Ógbómọ̀ṣọ́ yìí, Ajánásí àgbà, ṣébẹ̀ náà lọ fẹ́ rí? Ọ ṣebí bàbá wa mufti Ògbómọ̀ṣọ́ bí wọ́n ti rí, ṣébẹ̀ náà lọ fẹ́ rí? Ṣé gbogbo àwọn àfa jàǹkàjàǹkà yìí náà lọ fẹ́ rí? Àá tó o bá fẹ́ rí bẹ́ẹ̀, àwọn tó wà fẹ́ràn ni.
فيجب حب الوالدين وعالمه.
O gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ. Níjọ́ tọ́mọ ọba ti fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ, ayé rẹ ó sì dàrú, àlìkíyàmá rẹ ó sì jàn pọ̀.
فيجب حب الوالدين وعالمه.
Wọ́n máa ń jẹun tó dáa lóde tó ọ̀nà tí ìyá rẹ ti ń bẹ lé pé ẹ kí ni màmí ti jẹ báyìí? Ǹjẹ́ màmí ti jẹun báyìí? Ǹjẹ́ wọ́n ti sínú báyìí? Ah, ìrẹsì tádìí ẹ̀ ń bẹ ń bẹ yìí tán gbé fún wa, ọ̀jẹ̀ ń lọ gbé fún màmí, kémi ó kúkú jẹ̀kọ àtọ̀lẹ̀lẹ̀. Tó o bá ti máa ṣe bẹ́ẹ̀, lọ́ọ́ fura, ọmọ rí ó fìyà jẹ ọ́ kó tó kù láyé.
فيجب حب الوالدين وعالمه.
Bọ́n bá ń gbé bí ọ da, ìyá rẹ̀ wá ń gbé bí ọba rí, bàbá rẹ̀ wá ń gbé bí ọba rí, báwọn yẹn bá wá kọjá wá ń pé ah, ìyá rẹ̀ nánu, bàbá rẹ̀ nánu, àwọn àtẹ̀rẹ̀ wọn jẹ́ ń jòkó ń bàrà ń dà wọn. Ah, òun bẹ́ẹ̀ ń yára bẹ́ẹ̀ yẹn bá débè yọ ká jẹ́kú kalẹ̀ máa ṣe ń so. Ṣé ìyá rẹ̀ rà rẹ̀ ní ìyẹn, bàbá rẹ̀ sì rà rẹ̀ ní lọ́ọ́ dì mọ́wọ́ ọ́ rà rẹ̀ ju tiwọn lọ láyé kó tó kú.
فيجب حب الوالدين وعالمه.
A gbọ́dọ̀ fẹ́ràn àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ìyá àti bàbá apà wọn pọ̀, wọ́n jẹ́ yọ̀ọ̀kan. A gbọ́dọ̀ fẹ́ràn wọn, kọ́dọ̀ gbọ́dọ̀ má ìyá rẹ̀ lójú.
أكرمكم الله.
Ìyá rẹ̀ tó bí ọ gbọ́dọ̀ má lójú bèlè tó wàá sèkú ọ̀rẹ́ ẹ tí ẹ mọ nǹkan kan bá alájà, nonsense, ìyá rẹ̀ ni nonsense. Èyí tó tún wá pé nínú ìbò tó ẹsẹ̀ wálé, ìyá rẹ̀ tó wá ń kìlọ̀ pé àwọn ìṣe báyìí lọ́dọ̀ wa ní ibi tó gbé ní títí ibẹ̀ ọjọ́ ti àyín. Come on mommy, fuck you. Ah, ìyá ni fuck you. Èyí tó dáa jù nínú náà lọ́wọ́.
فيجب حب الوالدين وعالمه.
Wàhálì mi ẹ̀yà fẹ́ ẹ̀dàgbọ́n ẹ wí bẹ́ẹ̀.
وعالمه.
Wàhálì mi onímọ̀. Òun wo àwọn mufti ń jòkó báyìí, òun wo Sheikh Qasim ní jòkó báyìí, òun wo gbogbo àwọn League of Man and Alfas, àwọn ni bàbá wa ìmáàmù àgbà fún l'Ógbómọ̀ṣọ́ ni.
فيجب حب الوالدين وعالمه.
Èmi tiẹ̀ fáyín, a máa wù mí ká fọ fine ẹ̀ hands gan ẹ̀ fine.
Ọlọ́run ọjọ́ òrùmọ gẹ́gẹ́ ọ̀yàn ìmọ̀ọ́mù tí a ṣe mọ́ aká tì bí aká.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ dábàá ẹ wí bẹ́ẹ̀.
وسلطان بلد لا تكن كالبهائم.
Wàdá ìbéèrè bá ti gbé lọ́rí jìnnà mọ́ fẹ́ kí Sheikh Kazeem ọ sọ̀rọ̀ bí 30 ṣẹ́jú ni.
Akramakallah.
Ọ̀rọ̀ wọn máa ń dùn. Níjọ́ tá à ń sílé epo tó gbá máìkì mú ìmọ̀ọ́mù àná níbẹ̀ láyé jọ náà. Tí Sheikh Kazeem ń sílé epo kan lẹ̀, àwọn onílé epo ni wọ́n bá mi lọ́rùn pé èmi làwọn fẹ́ kí n ṣe wá sí. Mọ wọn ní ẹ̀dá kan àwọn afá òní làápàdé ń bẹ̀ o. Èyí tá a ti wá yìí lọ́dọ̀ ogun ọ̀gánu wa ó pè mí nì.
فيجب حب الوالدين وعالمه.
Àmọ́ àtọ́ báwọn onílé epo wọn nígbà bí Sheikh Kazeem ọba ti níwá ẹ̀yọ̀ dàbí òun ni ó sì kọ́kọ́ sọ̀rọ̀. Ọlọ́run fi Ọlọ́run bùn ajánásí àgbà fún lóhun, Ọlọ́run bùn ní ọ̀rọ̀ púpọ̀.
Akramakallah.
Ọ̀rọ̀ tó sì dáa ní o, ọ̀rọ̀ òsì ń bẹ lẹ́nu ẹlòmíì, ọ̀rọ̀ tí wọ́n fi ṣépè léèyàn pẹ̀lú gbogbo tọ́ba lóhùn gbé dání náà, èpè wọ́n máa ṣẹlẹ̀ níbi àsọjù ọ̀rọ̀. Ọ̀rọ̀ gan lágbára kọ́ rọra sọ̀rọ̀ kọ́ńjọ́mọlúàbí tẹ́lẹ̀ bọ́rọ̀ rẹ bá pọ̀ ọ̀ọ́dọ̀ ọmọ játijàti.
النطق زين والسكوت سلامة.
Ó rí má jẹ́ ọ yà, má jẹ́ ọ yà, nǹkan má ti lọ bòmí.
فيجب حب الوالدين وعالمه.
Sọ̀rọ̀ ni ara bá ń hún, bọ́ọ̀ bá wá fọwọ́ sí lẹ́yìn tó ń bá ọ, bọ́ bá di kébi tí ń hùn lọ́ ọ, yọ máa gbọ́dọ̀ wọn jọ dáa fún ọ, má lọ ọbẹ̀ wọn mọ́ fàyà jíìbù.
فيجب حب الوالدين وعالمه وسلطان بلد لا تكن كالبهائم.
Ọlọ́run gbogbo ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ yìí tí wọ́n ti lọ, Ọlọ́run mọ́sá bá wa foríjì wọn.
وسلطان بلد لا تكن كالبهائم.
Ẹ̀yin mùsùlùmí Ògbómọ̀ṣọ́, ẹ ṣera yín lọ́kàn báyìí, bí ẹ bá ti ṣera yín lọ́kàn, nǹkan kan ò lè ṣe yín.
أكرمكم الله.
Àìṣera yín lọ́kàn ni o. Bọ́ọ̀bá mú balẹ̀ tó bá lọ́ọ́ kan ó tó bẹ́ẹ̀, bọ́ọ̀bá ní táwọn ò ní lókun. Àmọ́ kó ẹ bá mú balẹ̀ ni ọ wà á kan lẹ́ẹ̀kan náà gbá wáyé ó tó bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ti fàyọ báyìí, ẹ máa rún ní kọ́dà ẹ lè má lọ́wọ́ méjì, ẹ máa fọwọ́ kankan báyìí, ẹ lọ́ọ́ wà lọ́kàn, ẹ máa sọ̀tá kọ̀sọ́gbọ́n tẹ́ ẹ dà ọ̀tá ọmọ wà láàrin. Ó ní fa àzàláwò máa ṣe ìtọ́nù àníyá àbí fa àkàràjà máa mi máa ká náà fi yí wà kúnná ìhìbìtù minha jami'an àbí ìhìbìtù minha jami'an. Ó ní ba'dukum li ba'din aduwwun, apá kan yín ọmọ jọ́ta apá kan yín o. Èyí ò ti dájú jọ́ta tí ń bọ̀ látàrí kìyàmá nù ní látọ̀dọ̀ Ọlọ́run, fọlọ́run ti lé Ádámà kúrò láti Jánnà. Ihbitu ba'dukum li ba'din aduwwun, ẹ jáde kúrò láti Jánnà. Mo ti ní tí ẹ gbọ́dọ̀ jẹ ti jẹ nítorí ti múnú yín títí ṣe hùn kò sí tọ́lẹ́ẹ̀tì ní ayé ni tọ́lẹ́ẹ̀tì wà.
فيجب حب الوالدين وعالمه.
Ọ gbọ́dọ̀ fẹ́ràn ìyá rẹ àti bàbá rẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ẹni tó tún gbọ́dọ̀ fẹ́ràn jù.
وسلطان.
Alimi, onímọ̀. Lẹ́yìn ọba fẹ́ràn àwọn àfa, ayé rẹ̀ ò ní gún régé, àfi kó fẹ́ràn wa. Bẹ́ẹ̀ kú, àwa ni wọ́n pè. Èyí tó yajú lẹ́nu yín tá a mọ bí ọ̀nà ọkọ̀ ojú bọ̀ wákàtí kan tó ti kú kó ti rájú kalẹ̀ wá ń dì ní. Àwọn àfa yìí náà wọ́n wọlé tí wọ́n pa lójú dé. Èyí tó kákò kanú báàfù àmọ́ ń tọ́ lọ gbé jẹ. Àwọn àfa yìí náà wọ́n máa wẹ̀ ọ́. Àwa náà lẹ̀ wá fẹ́ rí mi wá látàn yìí, Ọlọ́run sì mú yín.